Ṣe wà gbogbo ẹ̀yin tí wà nílé, mo kì í kú jókòó lórí Orísun. Lágbára ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ ṣe jókòó òun tẹ̀ ń wò wá lórí Orísun, Orísun yóò ní gbẹ láṣẹ Èdùmàrè.
Àmín, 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 lágbára Ọlọ́run.
Abala Owambe Extra ó sì ń tẹ̀síwájú pẹ̀lú Àyìnkẹ́ Dáò Kújọrẹ̀ àti olórí Olúwakẹ́mi. Ẹ̀yin náà ti mọ̀ pé lórí Orísun, àwa lálára àgbà yìí dá, àwa máa ń gbàrà dá ni. Ẹ gbàgbé, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Wọ́n ní kẹgbàá gbogbo ìṣẹ̀lẹ̀ ẹ títẹ̀ ní ìbáyìí tó ní hip. Bẹ́ẹ̀ni, ayé ẹjẹ́ ṣẹ̀ṣẹ̀ wo táì gbogbo ẹ̀rọ ló ń falẹ̀ òun náà ní ti Olic 3 Olamide live in concert ẹlẹ́nkẹta, ìkẹta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tó dẹ̀ ṣe kí ni, ó hot bàjẹ́bàjẹ́.
Yes, in concert. Three, bẹ́ẹ̀ni. Kẹ́mi, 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 ẹ̀yin ará ilé, ẹ fẹ́ mọ̀.
Àyìnkẹ́, Àyìnkẹ́, Àyìnkẹ́.
Ẹ̀yin náà ti mọ̀ pé tẹ́ bá ń gbọ́ Bado Snare, Bado Ṣà, Ṣakiti Bọ̀bọ̀ Master.
Bàdóṣà.
Ẹ̀yin náà ti mọ̀ pé ah, Kẹ́mi gba àwọn èèyàn yéé, àwọn èèyàn anticipate lórí wípé ọmọ wọn ti create awareness, ó ti pọ̀ jù.
Àwọn èèyàn dìde, àwọn èèyàn jáde. Of course.
Ó dẹ̀ mọ̀ pé Ọlámídé à ẹran gbogbo ayé ni àwọn aráyé fẹ́ràn Ọlámídé pọ̀, ó ti pọ̀ jù.
Àwọn tí wọ́n fẹ́ràn ẹ̀ pọ̀ gan. Àwọn èèyàn máa ń kọ́ ewu gan tẹ̀lé Àyìnkẹ́ ń sọ, báwo la ṣe ń sọ ìdí tá a ṣe sọ pé àwọn èèyàn dìde lọ́tún, wọ́n dìde lọ́sọ̀, àwọn èèyàn like fàájì o.
Bẹ́ẹ̀ni. Yóò
Ẹ̀yin náà máa pè tó yẹ láyé máa ń sọ fún pé ẹ má try láti ti sọ pé ẹ fẹ́ miss Owambe Extra. Kí ni reason ẹ fẹ́ miss ẹ? Torí pé àwọn nǹkan tó ń lọ nígboro, tó ń ṣẹlẹ̀ nígboro, tó ń ṣẹlẹ̀ la máa fún yín tán.
làwọn máa fún yín, a máa fún yín tán ni lóní kódàkódà.
Ṣáṣọ ni, ṣáṣọ ni, ṣáṣọ táwọn èèyàn wà wà la fẹ́ sọ ni. Ẹ tẹ̀ ká kọ́ mu láti ibi pé kí ni wọ́n fọwọ́lé mọ̀ pé Tọ́lámídé bá sọ pé òun fẹ́ ṣe show, òun fẹ́ ṣe event, kì í ṣe event ẹ pé kàn máa lọ, ẹ kàn sọ pé ẹ torí pé mo da tó mo wọṣọ tán, àwọn èèyàn fọwọ́ sí i, wọ́n fọwọ́ wọlé ticket, owó tó gọbọi
Ọmọ owó ńlá nù. Ẹ̀yẹ́ rálẹ̀, owó ńlá nù. Kẹ́mi, wọ́n ní regular wọn, wọ́n ní 5K ni wọ́n tà, 5K.
5,000 ni,
VIP 20,000, that's 20K. Mo funkify ẹ̀, 20K.
20K. Ó yá náà, jẹ́ ká wá sọ ọmọ pé norms nìyẹn ń sìn, ìyẹn ni normal.
Àwọn ẹni table, ẹ mọ table, tábìlì, tábìlì, yà tábìlì ìyẹn table, yeah, round table.
Kí wá ní extra part? Kí ni extra part tó fẹ́ sọ? Tábìlì yẹn, round table ìyẹn, round table
Wọ́n tà kan ní 1 million, wọ́n dẹ̀ tà kan ní 5 million.
₦1 million.
Ṣé wàá mọ̀ nǹkan tó jọ wá lójú ju gbogbo ẹ̀yin ará adé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni wípé gbogbo tables yẹn ni wọ́n tà tán pátá, kò kẹ́yọ kan, 1 million, 5 million, bó ṣe kó tán nìyẹn.
Òun ni wípé ìgbà tí pátápátá, kókó yẹn kàn ó, 5 million wọ́n ta tán. Ọwọ́ àmọ́ ètò wa jọ èmi lójú tó jẹ́ extra part, òun ni pé nígbà tí gbogbo table ní 1 million, 5 million ti tán, wọ́n wá wọ́n pé ah ah, báwo la ṣe tún fẹ́ ṣe táwọn èèyàn gidi dẹ̀ ń wọlé tí wọ́n tẹ̀ ní fẹ́ ra table, wọ́n tẹ̀ ní fẹ́ wọlé pẹ̀lú 5,000.
Ok,
Wọ́n wá ṣe kí ni, wọ́n wá sọ owó ti regular yẹn, wọ́n sọ di 5,000, wọ́n sọ di ₦15,000.
bẹ́ẹ̀ni, wọ́n ní pé wọ́n sọ 15.
Wọ́n ní pé wọ́n wá sọ di ₦15,000. Òun làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fi wọlé nígbà tó wọ́n pé ah, àwọn tó ń wọlé, àwọn èèyàn jankan-jankan kò ní dá kí wọ́n sanwó, kó fi ₦5,000 kó tún wọlé pé 5,000 pé owó kí ni, chicken change.
Kẹ́mi, àwọn èèyàn ńlá wọn, bẹ́ẹ̀ ni pé Kẹ́mi, wọ́n ròyìn àwọn èrò, wọ́n láwọn èrò kúnnú lé, wọ́n kún lọ ṣùà ìta náà same. Àwọn tó tẹ̀ tún struggle gan tó sì fẹ́ wọlé jẹ́ pé kò sáyè, kò sí bá ṣe fẹ́ ṣe, torí ìfẹ́ tí wọ́n ní sí Ọlámídé náà ni. Adẹ̀rín bàbá wa gómìnà Ambode àtìyàwó wọn, Ọba Elégùṣì náà wà ń bẹ̀.
Ìfẹ́ tán ní Sọ́lámídé, àwọn àtìyàwó wọn, àwọn náà wà ń bẹ̀, Ọba Ẹlẹ́gùṣì wà ń bẹ̀. Àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde, àwọn èèyàn jáde, àwọn celeb náà wá lóríṣiríṣi tí wọ́n jáde wá wo event yìí.
Àwọn èèyàn lájáde, wọ́n turn up chai lọ́lọ́kan òjọ̀kan.
Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé téèyàn bá, tí ọmọdé bá tó bá ṣiṣẹ́ déédéé, ó gbúdọ̀ lásìkò ìgbádùn.
Bẹ́ẹ̀ni,
Òun ni show yẹn wà fún, torí pé kí ni, ẹni tó ti ṣiṣẹ́ láti January títí wọ December, tó pé tó tún wá wọ pé àbá ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìkíṣẹ́ tó tún bẹ̀rẹ̀, ká ṣe kí ni, ká flenjọ, ká enjoy ara wa.
ká gbàádùn, ká ṣègbádùn.
Ṣe wá fẹ́ mọ tòótọ́, wọ́n enjoy ara wọn to the fullest.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Bàdó wa ṣe nǹkan kan tó jọ mí lójú, ó wá mú àwọn orin ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n sọ pé back to back, ó mú back to back, ó mú láti bẹ̀rẹ̀.
Back to back, láti turn up, ẹ jẹ́ set mọ́ turn up.
Ẹ turn up, turn up, ọ̀yà ó ti ẹni àwọn pé jẹ́ yẹn mi ò kí mú ṣeré.
Bàbá tún sọ ní Ṣàkìtì bọ̀bọ̀, ìjọ yẹn wọ́n tún fún wọn Ṣàkìtì bọ̀bọ̀ gbogbo ìyàmọ́ Ọlámídé wá sí nǹkan.
Oh God.
Ok, wọ́n ní kó tó bẹ̀rẹ̀ event pé Ọlámídé ti promise pé òun máa orin Ọlámídé tuntun, new album wọn tó ṣẹ̀fẹ̀ jáde, pé ok o, òun mọ̀ ọkọ gbogbo orin yẹn, àmọ́ Glory ni wọ́n pe àkọlé.
Orin new track wọn tó ṣe, orin true track tó ṣe jáde, new album Glory, Glory ló pe àkọlé orin yẹn.
Àmọ́ ẹ̀yin ará ilé, níbi tó jẹ́ pé èrò ti pọ̀, jẹ́ pé àwọn èèyàn, àwọn ìlúmọ̀ọ́ká wa náà lọ́lọ́kọ̀ọ́jọ̀ kan, àwọn celebrity tó ti jáde tó fẹ́ yẹ Ọlámídé sí, tó fẹ́ kọrin, àmọ́ kò sáyè, kò lè perform orin new album ẹ̀yẹn torí ó ti promise, ó ti ṣèlérí pé new album yẹn òun máa kọ fún wọn látòrí délẹ̀.
Àwọn celeb náà fẹ́ perform. Of course, látòrí délẹ̀
Àmọ́ ju gbogbo ẹ̀ náà lọ, Ọlámídé sì kọ àwọn orin tó jẹ́ pé àwọn èèyàn fi ó tún wọ́n mọ nǹkan tó tún wá ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
wọ́n sì kọrin. Okay.
Normally, ó kè pé a tẹ̀ fẹ́ ṣe event, à ń jáde, a fẹ́ ṣe late night event, tá a bá lọ bóyá bí 8 p.m.
Àbí tí wọ́n ti lọ bí 8 p.m.
láti 9 p.m., at least 1 a.m.
Nǹkan tọmọlúàbí bá ṣe di bíi 1, 2, oníkálukú ti lọlé.
to wọ́n ní irọ́ o, wọ́n ní 4 a.m.
Ọmọ di 5 o'clock, àwọn èèyàn sì wà intact, wọ́n fẹ́ dìde, wọ́n fẹ́ lọ bí kankan.
to 5. Wọ́n fẹ́ dìde.
Ọlámídé wà wò pé Ẹ̀yin ará ilé, àyẹ̀ jẹ́ ká lọ sinmi náà.
Aago ti lọ, ẹ jẹ́ á lọ sùn.
Iṣẹ́ àjánù la wà náà, ẹ ká lọ ṣiṣẹ́ owó náà.
Ẹ jẹ́ á lọ sùn.
Ìdí nìyẹn tí kò fi lè kọ, ìdí nìyẹn tí ò fi ṣe new track, new album yẹn tí ò fi perform yẹn, tí ò fi kọrin yẹn fún wọn.
Ẹ jẹ́ á lọ sùn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. A dẹ̀ rí àrí Lil Kesh ń bẹ́ẹ̀.
Lil Kesh, ibi tó bá ti rí Bàdó náà ló ti máa rí Lil Kesh.
Gbogbo all turn up.
Àwọn èèyàn dìde àwọn
All turn up. Àwọn Orísun, yà, àwọn Orísun náà ṣe mọ̀ pé àwọn máa ń rep gan àtàwa Nàìjíríà gbogbo afọ́ síbẹ̀ o, like serious.
Orísun lọ. Àfọ́ síbẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé ibi táláyọ̀ wá ti ń ṣayọ̀ ẹ̀ ní ṣaláì má pàdé wa ń bẹ̀. Bóyá aráalé, ẹ má gbàgbé wípé ṣe rí eléyìí tá a wá mú wa fún yín. Mo máa fẹ́ kẹ́ try láti jẹ́ ká ṣe kíni. Ẹ ká tiẹ̀ lọ wo bí Ọlámídé ṣe mú àwọn orin yẹn ní ṣókí ṣókí ṣókí.
Lọ́lọ́kan òjọ̀kan.
Ẹ wọ́n pé ṣókí lọ bí oge lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kàn jẹ́ ká tiẹ̀ lọ mú ní kékèké kékèké, ká jẹ́ tún wo ìmúra àwọn èèyàn lónírúurú níwọ̀nba.
Lẹ́kọ̀ọ́ òjọ̀kan.
À ń bọ̀.
You know say I no be baru, and I no like a roof. If you want maya, set the roof on fire. Glory money in the air, me send it to wire. Say my level too low, but I go dey lift me higher. I'm on to the show. If anybody fuck up, I go put them in their place. I don't do real estate, I'm an expert. Oh yeah, I'm a bullet show. If anybody fuck up, I go put them in their place. I don't do real estate, I manage me work. Because I'm keeping my cool. Mr. Yes, I'm a cool. All of us is all cool. Anyone go out the cool. You know say I know it. Big pastor Kumuri. So I can be so you want to.
They want see me finish, mo lọ́kọ̀. Them say the boy don dey fuck up. They don't forget it, I'm me and my guys no get to see the only way down up. Ọlọ́jà ṣe kò fẹ́, bàbí láì ta ọ́fíìsì. Ẹni tó bá kúrò àkókò kò lù ṣùgbọ́n á sì kì í. Wàá wò mí fún kò lè kú. Wàá wò jẹkújẹ kò lè jẹ. Àwọn tó fẹ́ dàbí lọ́rùn tó fẹ́ bàtẹ̀ jẹ. Báwo lè ṣe já mi o? Mi o, orí ìyá mi o, mi o, wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o, máa má jẹ́ kọjá mi o, mi o, mi o, màkọ́lé màrà, màkọ́lé màrà lẹ̀, alówó tẹ̀ máa ní mọ́tò, máa ní mọ́tò, ṣẹ́gun tó máa ṣẹ́gun ọ̀tá, wọ́n ṣàbòrò dé bọ́tà, wọ́n ṣàbòrò ẹ̀, màkọ́lé màrà, màkọ́lé màrà lẹ̀, alówó tẹ̀ máa ní mọ́tò, máa ní mọ́tò, ṣẹ́gun tó máa ṣẹ́gun ọ̀tá, wọ́n ṣàbòrò dé bọ́tà.
God bless you all. Thank you for having. Thank you for coming out tonight, man. Thank you for coming out tonight. I appreciate you guys. God bless you. Without you guys, Olamide is nothing. God bless you guys. One love. Oh shit. YBNL, Sweet Take